Erin tí o àjànàkú ti sùn bí òkè mo gbọ́rọ̀ yìí ńlá. Erin tí o àjànàkú sùn bí òkè mo gbọ́rọ̀ yìí tọ́ba nínú jẹ́ o. Ìyá Aládìsá ti jáde láyé. Ìyá mi Àbẹ̀kẹ́ kí ọwọ́ kalẹ̀ lọ, ó tún di jẹ́ ní bá ń jẹ́ ni. Ó tún di jẹ́ yẹn bá ń jẹ́ yẹn. Ìyá mi Sarah lọ lóde lẹ́yìn. Ìyá mi lọ lóde lẹ́yìn ó Sarah ó di gbére ó dárìnà kó ó dojú àlá ò lè rí Sarah mọ́ ó ti dágbére wáyé. Ìyá Aládìsá ti lọ. Kòkòrò jẹ́ ọ̀gbádùn òbí tó kò. Ikú ni ọjà gbádùn ìyá wa, ikú máa ti wọlé ó mú ìyá wa lọ. Ìyá májà sọ láti jáde láyé. Ká ní nkú gbowó ohun ọ̀dá mi lójú. Gbogbo ọmọ ọkọ yóò bá tọ́jú owó fún kò. Ká ní kú máa ń bẹ̀rẹ̀ ni. Ọ̀dá mi lójú májà sọ́lọ̀ bárakùtà bọ̀lọ́jọ́ pé fún kú. Ikú ọ̀nà ni ẹ̀ ń bọ́ra bẹ́ẹ̀ ni ọ̀nà ni èèyàn. Kejì àdágbére mẹ́ni kejì ẹni kó tó máa mú ní lọ. Kejì nǹkan mọ́ dágbére fún aago tó máa mọ́ lọ bí kú bá dé. Kejì kí àwọn dágbére fún ọmọ kó dìgbà ó ṣe ni. Ó kọ́ mi lómìnú Àkànbí kí ni mo fẹ́ ṣe sọ̀rọ̀ tí ń bẹ lóde lẹ́yìn náà. Ikú àpẹni à ń pè ikú àpẹni tí ń pè ní. Sarah ti lọ́rùn lóde lẹ̀ yóò. Ìyá Aládìsá ti dágbére wáyé. Àyà wọn nílé aládìkún ó di gbére ó dánìyàn kó ó dojú àlá ò lè rí ìṣera mọ́ láyé. Lórí ọ̀rọ̀ Yorùbá ní ìmọ̀jà sọ́lá sẹ́gbẹ́ ló lé lórí yàtúntì wà lọ. Àgànbí kí la fẹ́ ṣe. Ìyá mọ̀jà sọ́lá ti lọ lóde lẹ̀ yóò. Ó di gbére wọ́n dánìyàn kó ìgbà tó dojú àlá ò lè rí ìyá mi abẹ́ kí ọ̀gí mọ́. Bàbá sunkún sunkún ìyàn ní kíyà mi ṣẹ́ra ó dìde. Bàbá sọ̀wẹ̀ sọ̀wẹ̀ ìyàn ní kó padà sáyé mọ́. Ikú ló yọwọ́ ẹ̀ láwo kò ló wọ́n jẹun. Ikú wọlé láì sílẹ̀kùn. Ikú wọlé pápánpá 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 ló bá mú yàtọ̀ abẹ ní dágbére wáyé. Àyà wọn nílé aládìkún odi mẹ́rẹ̀ o, ọ̀dàrínà kò pàdé tún dojú aláwọ̀ lè yọ ọmọ láyé. Ìwọ lọmọ wọn nílé Ṣàngódé ìlà ọ̀nkú ní ọmọ àjọlù jápọ̀ ọmọdé kọ́dẹ nílé gbére. Ìyá mi ìwọ lọmọ ìlú àgbèsè ọmọ afẹ́bìnrin ọ̀tẹ̀.
Ìbàrú ni ọ̀gbẹ́dẹ ọ̀sìn ohun tí wọ́n wí. Láyọ̀ kú wọ́n sàkí ní ọ̀sẹ̀ bí wọ́n lọ́mọdé kọ́dẹ́ ilé gbére. Àbí wọn ò bí kíní mẹ́ ní láyọ̀ kúlẹ̀ ṣe tí tó yín débi ọ̀nà líkìlẹ̀ gbà wọ́bẹ̀. Nílé bàbá rẹ̀ ṣe bọ́bà ní ọ́. Ẹ̀yin lọ́bọ̀ ọ̀nà níbodè nígbò. Ọwọ́ afẹ́ wọn nílé aládìkún nílé ọkọ rẹ̀ Adéyẹmọ. Ó di gbére ọ̀dà ìnàbọ̀ ìpàdé dojú àlá ò lè yọ ọmọ. Ó bá tún ti di ọtẹ ní máa ń jẹ ni ó di gbére máa ń jẹ èèyàn. Ó di gbére ọ̀dà ìnàbọ̀ ó dojú àlá ò lè yọ ọmọ láyé. Mo gbàgbọ́dọ̀ lọ́wọ́ mo ronú ronú ọ̀rọ̀ yóò yé mi tó. Àná sùnkún àní kí ló dé? Ó ní àmọ̀ pé bẹ́ẹ̀ ṣe sìnkú nílẹ̀ ṣe sìnkú wọn lání. Ikú pa babaláwo bí ẹni tí ọkọ̀ farara. Ikú pa oníṣègùn bí ẹni tí ò mewémegbò kankan ni. Ikú ń pa àlùfáà, ikú ń pa àlùfáà tawọ́tawọ́. Ikú ń pa wòlíì bí ẹni tí ò ka Bíbélì mímọ́ rí. Ó di ngbére, ó dárìnà kò pàdé dojú àlà òde ìṣèrà mọ́, ó di ngbére. Ó dárìnà kò ìpàdé dojú àlà, ó tún di ọmọ ọjọ́ rẹ̀. Mọ́jà sọ́lá lówè ní lórí aago orí àti lọ. Ó di ngbére, ó dárìnà kò ìpàdé dojú àlà òde ìṣèrà mọ́, ó di ngbére. Ó tún ti dijọ́ mi ọjọ́ rẹ ni. Aya wọn nílé aládìkún. Ìwọ lọmọ wọn nílé ọlẹ́gbẹ̀lẹ́ ní màdèdè nígbò ẹni ẹ̀bá yẹ ebi. Ọmọlé ológèlè. Ọlọ́fẹ́ wọn nílé aládìkún. Bó ni mo ti fẹ́ kí ara mi gangan, bó ni mo ti fẹ́ pé ní ìṣera iná. Ikú apẹni à ń pè ikú apẹni tí ń pè ní. Kò sẹ́ni tí ó ní ikú. Ọ̀dọ́ mi lójú, kò sẹ́ni tí ó ní ọ̀run alágéjì. Àmọ́ kò wá bí kí Sẹ́ra ó fi wálẹ̀ nínú ayé. Aya wọn nílé aládìkún ọ̀dọ́rùn ọ̀sọ̀run rẹ̀. Ọmọ wọn nílé olóde lé bọ́ọ̀dọ́rùn ọ̀sọ̀run rẹ̀. Ọmọ wọn ní màndé nígbò bọ́ọ̀dọ́rùn ọ̀dọ́rùn rẹ̀. Gbogbo ara ọmọdé ké nígbò ẹkú lédè ẹni rẹ̀. Gbogbo lápapọ̀ àti ilé aládìkún àti ilé ológèlè. Ó máa rí bákan lára gbogbo wa, ó bá mi lójijì, wọn mọ ohun tí mo fẹ́ wí mọ́. Sáyé tá a wá pọ́n gẹ̀gẹ̀ lọ́rùn. Sáyé yìí lọ́wọ́ bàbàrà tó bá wọn. Sáyé yìí lọ́wọ́ mú kókó tó bá wọn. Sáyé yìí lọ bàbàrà tó bá wọn. Sáyé yìí lọ gbé gẹ̀gẹ̀ tó bá wọn.
Ṣáyé yìí lọ́wọ́ àmọ́yà tó bá ń ṣáyé ìlọ wa múlẹ̀ kòkòkò bí ẹni tí ò ní kó bẹ́ẹ̀ mọ́ lọ́jọ́ kan níjọ́ tí kú bá dé. Ẹ wò ó, ó jọ bí eré ni kì í ṣeré, bẹ́ẹ̀ ni ó jọ bí àwàdà kì í ṣàwàdà. Kò tí ì ju bóyá 5 minutes to the program ni wọ́n pè mí pé ìyá dákẹ́. Mo sì láǹfààní, mo pe aláyé, mo pe olóyè, kódà ó ṣe ọkùnrin, ó ní kí ni ká ṣe báyìí? Àmọ́ kò sí bí òun olólùfẹ́ ẹni bá ṣe dàgbà tó, a ò ní fẹ́ jí ó lọ náà ni. Àwáyé ikú kan ò sì sí. Iyẹ̀pẹ̀ ni gbogbo wa, bó bá dọjọ́ ọjọ́ kan ó padà wá dé erùpẹ̀. Ẹ̀dá ń gbélé ayé ni, kò sẹ́ni tó mọ tí ó ṣẹlẹ̀ lọ́la. Ìyá mi Àbẹ̀kẹ́ Ọ̀kín ó retí Mọ́jàsọ́lá bíi kó wálé, kó wálé, kó wálé, àmọ́ àjò lọmọ wà lọ́jọ́ tí kú ọ̀hún ó dé. Ni mo fi kọrin wípé kò gbọ́dọ̀ kú o, kò gbọ́dọ̀ kú o, ìwọ ó bàbá dá mi lọ́lá, kò gbọ́dọ̀ kú o. Mo fi ní ikú ọ̀gbọ́dọ̀ pẹ̀tà mọ́júra Májàsọ́lá, ìwọ ó bàbá dá mi lọ́lá, mọ̀ gbọ́dọ̀ kú o. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń pariwo pé Májàsọ́lá gbọ́dọ̀ kú o. Ṣé ẹ rántí pé ó láyà, ó bímọ sínú ilé o? Ìyá mi Àbẹ̀kẹ́ Ọ̀kín ń bẹ nípò o, tìrètí olú ọmọ pé kó wálé. Àṣé gbogbo nǹkan tí ń bẹ lọ́wọ́ àkọọ́lẹ̀. Kìí ṣe pé ìyá ò rí tọ́jú tábà ní àwọn ọ̀tọ́jú ìyá yìí, kìí ṣe pé ìyá ò rí kẹ́, àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí ìyá ọ̀hún tọmọ rẹ̀ wà níbì kan tí ò ní mọ rólẹ̀ kọ̀ọ̀kan, tí ò ní mọ wò pé jọ̀wọ́ lọmọ yìí ó dé, tí ò ní mọ wò yí pé à Sunday kò sí. Báwa bọ́bá ráwà kan tí wọ́n ń dùn, wọ́n mọ̀ rántí pé Sunday ń kọ́. Lóòótọ́ ìyá atúmọ̀ ẹ fi ẹran ìgbẹ́ ránṣẹ́ sí ẹ̀gbọ́n yín, àmọ́ ọ̀yẹ̀yẹ̀ kan ò ní yẹ kádàrá. Gbogbo ìgbà tí oníkálukú wa kọ la ó padà kú òun bẹ̀. Àwáyé ikú kan ò sí, iyẹ̀pẹ̀ ní gbogbo wa. Ikú á pa olówó pẹ̀lú owó tó ní, ikú á pa tálíkà tí ò ní nǹkan kan. Ikú apẹni à ń pè, ikú apẹni tí í pe ní. Ọpẹ́ táwọn dáná ni wípé ẹlẹ́yìn ò síwájú, nítorí ká lọ́jọ́ tí wọ́n wá ká Mọ́jàsọ́lá mọ́lé, wọ́n pa Mọ́jàsọ́lá, ìbànújẹ́ ni ó jù báyìí lọ. It will be more than this. Tó fi jẹ́ pé a tún máa dúpẹ́ wípé tí èyí ṣe Májàsọ́lá ló dágbére fáyé. Èdùmàrè ọlọ́jọ́ ò ní jẹ́ kí gbogbo owó gbẹ̀yìn arúgbó wa, nítorí bọ́mọ aráyé bá jí wọ́n wò yẹn nílá bíi kó ṣubú, àìní ṣubú èèyàn ńlá, ó dọwọ́ Olódùmarè, ó dọwọ́ orí tí kálukú mú wá sáyé. Orí orí ló gbé agbeni ò jẹ́ ká gbé ó tí lẹ́gbẹ́ orí àlùkò lójódó lóṣùn ẹ̀gàn.
Bíi ká rìnrìn ká nọlẹ̀ lógèdè ìgbé kọ́mọ ẹni ọmọ lè náwó gbọgbọ lé ní sinmi. Ká dúpẹ́ wípé ẹlẹ́yìn ò síwájú. Nítorí lọ́jọ́ àbá ti bímọ la máa ń sọ pé ọmọ tí ó gbẹ̀yìn wa rèé. Ẹ jẹ́ á dúpẹ́ pé ọmọ rere gbẹ̀yìn yá. Bá a bá ń banújẹ́, ẹ jẹ́ á tún mọ ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ká nílò ògbòlògbò tó fi Májàsọ́lá lọ́jọ́ táwọn DSS wálé, wọ́n mú Májàsọ́lá, wọ́n mú lọ ńkọ́. Ìbànújẹ́ yóò gorí àgbàkodò. Àmọ́ dá mi lójú, Májàsọ́lá bẹ̀ ńlẹ́ kò pẹ́ kò pẹ́. Tá ó sì ya wa bó ṣe yẹ ká sìn. Àmọ́ látàrí wípé bọ́pọ̀lọpọ̀ ò bá gbọ́ kí n sọ, ẹlòmíì lè mọ̀ wò pé àbírọ́ ni, àbí bẹ́ẹ̀ ni, àbí bẹ́ẹ̀ kọ́, ló fi jẹ́ tètè bọ́ta ní pápápá. Ọlọ́run ló lẹ̀mí, òun ló sì mọ̀gbà tí ó mú ní kálukú kó ń bẹ̀. Kò sẹ́ni tí ò ní kú. Gbogbo ẹni tó bá rí tó bá kà kún ayọ̀ tó ń dunnú, kó jẹ́ kárúgbó tiẹ̀ náà ju sáyè. Gbogbo ẹni tó bá kà kún dùnnú wípé kò tán, lọ mọ̀ wípé lọ́jọ́ ọjọ́ kan yóò padà wá kàn wọ́n náà. Ó rí, kò sẹ́ni tí ò ní lọ. Àjogún fátọ́lọ́hùn ò ní kú, ẹbí pèèyàn tó fún nífà ọ̀hún dà. Àwọn ajínigbé tó fi ṣe gbẹ́kúdè ńkọ́? Ajínigbé kú kó tó di pé ẹ fawọ ẹ̀sùn tẹ́ ẹ fi ṣe. Ó rí, ìyá lọ o, ó dijọ́ mi ọjọ́ rẹ, ó dijọ́ ẹni bá ń jẹ ni, ó tún dijọ́ èèyàn bá ń jèèyàn. Ìyá wa Sarah aya Adéyẹmọ, aya Adéníyì, aya wọn ní ilé aládìkún, ọmọ wọn ní Mọdékè. Orí Àkànbí, bọ́bá tún ṣe jẹ́ àmọ̀jẹ́ ẹ̀gbọ́ kò ní jù báyìí lọ. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin àbúrò. Ó dín mẹ́rẹ̀mú ọ̀dà nìyàwó ìpàdé tó bá là ó lè rí adé màmá. Ikú ń lọ yọ wẹ́ láwọn kò ló wọ́n jẹun. Ká ní ikú máa ń gbọ́ owó. Ṣebí sábẹ́ ọba tọ́jú owó fún kó ká ní ikú máa ń gbẹ̀rẹ̀ ni. Àdìsá ọ̀bára kò tán bọ̀ lọ́jọ́ fún. Ikú ọ̀nà ni ẹ̀fọ́ra bẹ́ẹ̀ ni ọ̀nà ní èèyàn. Kèéjì alágbèrè fẹ́ni kejì ẹni kó tó máa mú ní lọ. Ikú ní lọlé yàrá ọmọ mọ̀ tọ́jọ́ bá pé. Tóbi náà ní ikú. Bàbá mi ẹ̀ ìgbọ̀rọ̀ tí ń jèrè ọ̀gbàbọ̀ ikú lọ pa wọ́n. Ikú ló polúwọ́ òwe o. Ikú ló polúmọ́tò òun dèwé, ikú ló polúmọ́tò òun dàgbà. Ikú ń lọ pa ìyá òun tó gbóró. Ikú ń lọ pọ̀ gẹ̀dẹ̀ tó ń ta gbàgbà. Kò sẹ́ni tí ó ní ikú. Kíkọ́ ń kásẹ̀rẹ̀ mọ́ wa lọ́wọ́ náà ní ìka mọ́ bẹ̀rù ọba. Orí ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀.